Ṣàún jẹ́ o, mo fewé ahùn ṣàún jẹ́. Ọ̀rọ̀ gbogbo kó má lè hun mi mọ́. Mo fewé ahùn ṣàún jẹ́. Mo ti fewé ahùn ṣàún jẹ́ o. Ẹ̀yin tó láyé, mo fewé ahùn ṣàún jẹ́. Ọ̀rọ̀ gbogbo kó má lè hun mi mọ́. Mo fewé ahùn ṣàún jẹ́. Bí awíládé yìí o, ìgbín kì í ṣe ẹran táyé ń dojú ìbọn kọ. Ọ̀gà kì í ṣe ẹran àpáta. Bàbá mọ́pọ̀lọ́ lódò tí òjọ kọ̀ọ̀kan agbèjúlẹ̀ ni. Àgbésọ́lẹ̀ ní tewé gélé. Àkópadà ń ní ti yèrèpè. Ó ti dàṣẹ.
Ẹ ṣe ìwọ dúró báyìí, ìwọ náà dúró báyìí. Yeah, ọbẹ̀ rèé. Ẹ ṣe gan.
Má kó wọn lọ sí àdúgbò.
All right, no problem.
Ṣùgbọ́n.
Ká fọkànbalẹ̀ ló kú báyìí, kò sí ewu mọ́. Ẹ ṣe.
Wọlé, wọlé.
Ẹ wọlé, wọlé, wọlé. Sọ̀hún sọ̀hún.
Àforíire.
Ayé òkè, irú àwọn ọ̀rọ̀ pálapàla òṣìwò ló dá ìlẹ́nu yẹn? Ah, pé wọ́n fẹ́ kúrò níbi iṣẹ́, ṣé yẹ kí wọ́n lè kúrò níbi iṣẹ́ táìmù yìí ni?
Hello.
This is an office.
Ìwọ ṣe bó sọ pé o ti tọrọ àyè?
Bẹ́ẹ̀ ni mà.
Lọ́wọ́ ta ni? Lọ́wọ́ ta ló ti gbà yẹn? Ṣé lọ́wọ́ èmi? Ṣé a máa ń parí lẹ́yìn olórí ni? Ó dẹ̀ lọ tọrọ àyè lọ́wọ́ mi. Ṣé mo sọ pé mo ti gbà ní? Mo ní mo gbọ́ ṣé mo ní mo ti gbà? Body sign mi àbí body language mi wọ́n ló fún ẹ ní assurance kí n máa fún ẹ ní sign àbá fún ẹ ní kí láti lọlé.
Ẹ wo, iṣẹ́ ẹsẹ̀ ni kó wọ bàtà kò kọ́wọ́, iṣẹ́ orí ni kó dé fìlà kò kan dodo. Iṣẹ́ oníkálukú yàtọ̀. Tó bá wá fẹ́ wú yín lójú, ó yẹ kó ju owó fín kẹ́nu tó sọ bíi tí fìlà tẹ̀ sí.
Oh, nice. Beautiful. Very nice. Orí bò ní làákàyè. Èmi ni wọ́n fi style style òun pẹ́ pẹ̀lú òun kúwe láti máa insult me in my office.
Hello.
Hi. This is an office. I knew you were going to say that. Èèyàn dúró síwájú mi, ó lè insult mi pẹ̀lú òwe pẹ̀lú àwọn cake words lẹ́bẹ̀ẹ́. You didn't say anything. You didn't caution him. Now you're saying this is an office. He doesn't have any right láti máa rí mi fún nínú ọ́fíìsì yìí. Ẹni ẹ̀ka àwọn ìbá rí mi fi ẹ̀yin lẹ́ fà.
Ó jẹ́ má para ẹ̀.
This boy is a stupid boy. Mi ò ní gbà fún. Mi ò ní gbà fún. Ẹ má worry, ẹ má worry. Wo ní sọ fún ẹ. Jẹ́ kí n dé factory yẹn, kí n notice any lapses. Bóyá anybody ṣe any mistake àbí machine kan wà tí ò wà ó dálé. Èmi ló máa mọ̀ tí mo this is an office.
Ó jẹ́ má fún ẹ hypertension. Má fún ẹ hypertension o, mo sọ tèmi o. Má fún ẹ lẹ́jẹ̀ lóru o.
Ó bá ti jẹ́ kí n mọ̀ nígbà tó mọ̀ pé ó máa pẹ́.
Má bínú jàre, supervisor yẹn ló tún gbé wàhálà èdè bó ṣe máa ṣe.
Ìwà àti supervisor ìṣá. Ó yà kó fún ní chance tó ní gbogbo àlàmọ̀ pópó ẹ̀ jẹ́.
Chance báwo? Sórí bí mo ṣe wà yẹn, méjì ló lè rí ayé nínú ọkàn.
Jọ́nà tó bá ní sọ pé àtọ́jú mi pọ̀, ta ni ẹni àkọ́kọ́ àti ẹni kejì?
Sórí ẹni àkọ́kọ́, ìyá mi ni, ó dẹ̀ ti kú.
Ṣùgbọ́n ẹnì kejì Táíwò ni. Mi ò lè fi Táíwò báyàn ṣeré o. Torí ẹ̀ ni mo fi ń ṣiṣẹ́, gbogbo nǹkan tí mo ní torí ẹ̀ ni.
Well, Ọlọ́run á fún ẹ ṣe.
Àmín.
Jọ, ṣé ọ̀nà àdúgbò àló ṣe ń lọ kájọ máa lọ?
Ọ̀ ò fọ́ ni, báwo ṣèbí torí ẹ̀ mo fi ní kó dúró dè mí.
Ok.
Ọ̀nà àdúgbò yìí náà mo ṣe lọ, mo fẹ́ rí yàn bẹ́ẹ̀ nìyẹn.
Yọjú. Orúkọ ẹ̀ yìí ó ṣáà máa ń rò ẹ̀. Níbo ló ń yọjú lọ sìn?
Well, ká gbà pé o ti ká mi. Mo fẹ́ try àti lọ, mo fẹ́ ṣẹ́rù bẹ́ẹ̀ ní yàrá ni.
Sure.
Kenny ńkọ́?
Ó funny gan o. Have you ever seen any star in the sky during the day?
Meaning?
Ó túmọ̀ sí wípé gbogbo wa la mọ̀ pé time tó wá Kẹ́hìndé wá sílé yìí kò kí ń sí nílé. So tell me, ta ló wá wá?
Oh, mo gbàgbé ni. Jọ, kí ló ń fi past question ṣe? At least gbogbo ara mọ̀ pé kọ́ mi ṣàfẹ́ wà òkè.
Yọjú. Kí ni gbogbo yẹn sìn? Kí ni gbogbo?
Bible, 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 calm down, Bible, Bible.
Stop ẹ jọ̀ọ́, Yọjú, stop. Yọjú, stop ẹ. Yọjú.
Yọjú! Sáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Pẹ̀lẹ́, kí ló dé láti ṣe?
Má dáná, irọ́ ló pa. Ó try láti rape mi ni.
Ah, Táíwò!
Yes.
Ah!
Yọjú! Yọjú! Ayé máa bàjẹ́ ni.
Kẹ́ni iṣẹ́ èṣù ni, Kẹ́ni iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni kíni? Iṣẹ́ èṣù ni àbí? Bẹ́ẹ̀ sì ṣe máa ń ṣe ẹni tó wùwà tí ò dáa. Yọjú, máa jẹ́ kó mọ̀. Bọ́bọ̀ lọ́ba lú èkùrọ́, afọ́nká pẹ́rẹpẹ̀rẹ pẹ́rẹpẹ̀rẹ ni.
Ṣé nǹkan tí wọ́n fúnra ẹ̀ náà ṣe ṣó dáa? Kò make sense now. I mean, bó ṣe ṣojú ọmọ ọlọ́mọ. O ní anything, o ní any excuse. Torí pé o béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹ́ ìwé mọ́tò ẹ̀ wò pé àbí kò níwèé rárá. Next thing, wàá béèrè ₦50, ₦100, ₦200. So tó bá sọ anything, kí ni nǹkan tó fẹ́ sọ? O fẹ́ sọ pé bẹ́ẹ̀ ṣagídí? Abẹ́ ṣagídí náà. Wo ló sọ àgbàdo mọ́dì tó daláwàdà adìyẹ náà? Ń béèrè ₦200. Ó níwèé o, kò níwèé o, nǹkan tó yẹ kó ṣe kọ́ nìyẹn. Ẹ̀yin lẹ ń ba ọlọ́pàá lórúkọ jẹ́. I mean, lẹ ń sọ wá lórúkọ tí ò kì í ṣe tiwa. First thing tó máa ṣe bó ṣe wà yẹn, gbé lọ sí hospital kó sanwó treatment ẹ̀. Yes, màá wo the next year tá máa fi jẹ́. Because mi ò ní, I won't take nonsense. Mo bẹ̀ ẹ́ jàre, please má bínú ṣùgbọ́n má bínú. Ẹ̀yin náà ẹ máa ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ kówé mọ́tò yín, ẹ jẹ́ kó pé. Kọ́kọ́ lọ tọ́jú ẹ̀ náà. Take him away. Yes. Ẹ mọ̀ ṣe àwọn pípọ̀ yìí.
Even if it is 10 minutes.
Ma, ẹ lè rí wọn for 10 seconds.
Ká má tó wá sọ 10 minutes.
What is going on here?
Ma, wọ́n sọ pé àwọn fẹ́ rí.
I'm Folawiyo.
Okay.
I'm here to see the GM of this management because we have a supply for them and it is very, very important.
Òun náà ló ti sọ fún yín yẹn. He's very busy at the moment.
Product tí company wa fẹ́ rà lọ́wọ́ yín is worth ₦7 million. And please, I need to see him.
Oh. Sincerely, he's busy at the moment, but come, come. We'll work something out. Don't worry.
Oh, thank you very much, ma.
Just follow me.
Yes, ma.
No problem.
Ẹ̀hẹ́n. Nígbà náà wá ń kọ́. Nígbà tó wá jẹ́ 7 million ńkọ́, mo béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ìbá jẹ́ 10, 20, 30 million. Ṣé ó yẹ kí ìwọ pè mí? Ah, Nígbà tó mọ̀ pé àwọn client tó wà níwájú mi wọ́n important. Tó mọ̀ pé àwọn client tí mò ń bá ṣe meeting wọ́n ń dúró tì wá nígbà ọ̀dá àti nígbà ọ̀pọ̀. Já kúrò lórí fóònù fún mi jàre.
Manager yín kọ́ nìyẹn.
Má dá lóhùn, láìmọ̀kan ni. Láìmọ̀kan tó ń lọ gbé plasma sínú ilé adìẹ. Kò mọ̀ èyí tó kàn ní. Ọ̀dẹ̀, mo ń gbádùn ọ̀rọ̀ ẹ̀ jàre.
Nígbà tí mo dọ́dọ̀ àwọn boys yẹn, mo fara kí mo bínú, wọ́n ṣàbẹ̀ mí ni pé kí n jọ kí n má bínú. Nígbà táwọn ò ráwọn èèyàn, àwọn táwọn rí kó làwọn kó fún mi yẹn.
Nǹkan tó ṣe yẹn ò dáa. Ládùúrú owó tán gbà lọ́wọ́ wa. Wọ́n tún wá purọ́ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn fún wa. Wọ́n mọ̀ pé àwọn ọmọ yẹn ò kí ń ṣe virgins. Ẹ̀dẹ̀ kó wọn wá fún wa. At least ẹ̀dùn wa ti jọ ń gbórí igi tipẹ́tipẹ́ náà. Ah.
Ẹ wò, ẹ jẹ́ ká fi tàwọn boys yẹn sílẹ̀ tí wọ́n ti lọ. Kí la ṣe máa rí virgin gan-an lọ́rọ̀ tó wà nílẹ̀?
Ìyẹn dé important. Virgins mẹ́ta. Tá a bá rí gbogbo alámọ̀ párọ̀gì oyin o. Ẹ̀rù ń ba èmi.
Kò ń ṣèwọ nìkan lẹ̀rù ń bà.
Ẹ dúró ná, ẹ dúró ná. Ó dàbí ẹni pé àwọn virgin méjì kan ti wà.
Ah, that's good.
Yes.
A jẹ́ pé ẹ̀kan làwọn máa wá sí.
Ìkan jẹ́ Fèyíṣará, ìkan jẹ́ Rọ́láyọ̀.
Ah. Engineer, ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ báyìí.
No.
Lóòótọ́ mi mọ Fèyíṣará tẹ̀ ń sọ. Àmọ́ tó bá yẹ pé Fèyíṣará last born mi, kò lè work.
Òun náà ni. Kí ló dé?
Nígbà tó ti pé 14 báyìí náà ti dábẹ̀ lù.
Tí yín da. Rọ́láyà àbúrò mi tẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀ yìí kò tí ì pé 13 years tó ti disvirgin ẹ̀ lé mi lọ́wọ́.
Ló bá tán.
Ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Àmọ́ ọmọ tó du ọ̀yá kì mọ́lẹ̀. Àbí? Bó la ti fẹ́ rí virgin, òun ní kẹ́jẹ́ ká máa wá báyìí.
Àwa ni.
Àwọn àfún wa rí o.
Táíwò, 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 wọ́n sọ pé kí n fún ẹ ní nǹkan kó lò. Ó dẹ̀ ló ń flush ẹ. Ẹ́ Táíwò, gbogbo nǹkan yìí torí tara tiwa náà ni o. Torí tara tiwa náà ni o.
Mo mọ̀ pé torí èmi àti ẹ náà ni. Ṣùgbọ́n gbogbo kinní yìí ó ti ń pọ̀ jù. Ó ti ń pọ̀ jù. O ní àṣejẹ ọlá àgúnmu láì ṣe pàjọmọ babaláwo. Instead tí wọ́n fi ń ṣe gbogbo ilé fún ẹ. Why tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe kó promote ẹ ní company tó ti ń ṣiṣẹ́, kó kúrò ní factory kí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ nínú ọ́fíìsì. Ẹ́ òun ló ti dé lẹ́yìn sìn, admission mi ló ti bọ́ sí. 3 months salary ẹ̀ gan-an kò ká owó school mi. Báwo la ṣe wá fẹ́ cope? Tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bó ṣe máa ń sọ, mo máa gbà ẹ́ nímọ̀ràn bóyá kó má lọ síbẹ̀ yẹn mọ́. Èyí tó ń ṣe láyé èmi àtẹ náà ó ti tó.
Táíwò, bó ti ń sọ̀rọ̀ báyìí. Ẹ́ kí n má lọ síbo mọ́. Ẹ́ kí n má lọ síbo mọ́.
Má lọ síbẹ̀ yẹn mọ́.
Ta ló yẹ kó máa lọ síbẹ̀ yẹn 24/7 bí kì í ṣe ìwọ? Ẹ́ ònìyẹn ń sìn ló ti wọ school yẹn ń sìn. Tí èèyàn bá wọlé ìwé gíga yẹn gbọ́dọ̀ léyìn kan fẹ̀yìntì ni. Ó dẹ̀ ń torí títí ẹ̀ mò ń gbàwẹ̀. Ó dẹ̀ ń jọ̀sán. Táíwò, Táíwò, ìwọ ló mọ̀, múra sí i.
Òun bí ọsán ìlú yẹn sìn, ṣé nǹkan tó expect kí mi máa kó jẹ lílé? Ẹ la.
Wàhálà ti ṣẹlẹ̀ o. Wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wo iná ti gbé láre.
Iná lẹ́nu kí n jáde kí n lọ jẹun.
Já lọ.
Ṣé kí ló ṣẹlẹ̀ fílẹ̀?
Já lọ sẹ́ẹ̀.
Bí àbí kí ló lọ sùn ẹ náà? Ṣé táìmù tó yẹ kó máa rìn kiri rẹ̀ ìwọ ọmọkùnrin yìí? Pẹ̀lú gbogbo order ta nílẹ̀ tá a ti meet up pẹ̀lú demand wa, you're still walking up and down. Why are you so insolent and oh God of mercy, oh wúlò rárá, oh kàn káṣẹ́kún.
Supervisor, tó bá jẹ́ wípé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, ẹ ní máa sọ pé mo fi iṣẹ́ sílẹ̀.
Kí ni ẹ bá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ ká gbádùn? You're just an insolent person. Oh, kí fẹ́ ṣiṣẹ́.
You're so rare. This is an office.
Sorry.
Mo gbọ́ ìwọ. Mo gbọ́ pé wọ́n ní Lanre ní factory hazard. Is that true?
Ẹ òótọ́ ni, bọ̀ kò pọ̀ rárá.
Kí ló mean pé nǹkan kékeré ni? There is nothing called minor nínú factory. Listen, you need to be much more efficient. Torí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ọwọ́ ẹ̀ ní fault yẹn ti wá. Next time, má jẹ́ kó repeat ara ẹ̀, is that clear?
You see? Ṣé ti rí nǹkan tí mo máa ń sọ? Nǹkan tí mo máa ń sọ ní tẹ́ máa ń bá mi jà kí mo kàn ń pariwo, mo ń pariwo. If we are not careful, ọmọ yóò ní kan ṣe, ó máa gbẹ́rù wá látẹ̀yìn. Tí wàhálà bá dẹ̀ dé, gbogbo alájọ máa lose iṣẹ́ o. Àníjọ níṣẹ́ ni o.
Èmi ò ní lose iṣẹ́ tèmi. Èmi ò ní lose iṣẹ́ tèmi.
Èmi náà ò ní lose tèmi. Mi ní lose tèmi, but ọmọ yóò ṣiṣẹ́ fún ṣe kó ṣiṣẹ́ kó ṣiṣẹ́.
Mo ti gbọ́. Madam Onílàkàyè, I've heard you. You may leave.
No, you can't go. Ẹ wo bá ṣe ń sọ yẹn ni mo ti wò pé I have to query him and he has to defend it. You can't go.
Listen, pẹ̀lú agbára tó wà lọ́wọ́ mi, withdraw query. You may leave.
No, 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 wait. You still have to file an appeal to me if you want me to remove that query.
Leave.
Kò ní ṣe ọ̀kan tó fẹ́ ṣe. Useless boy.
Listen, you need to watch it in this factory. You need to watch it. Ṣọ́ ara ẹ nínú ọ́fíìsì, ṣé o mọ̀ pé mò ń sọ fún ẹ?
Ẹ wo, mo fẹ́ dé factory. Nígbà nǹkan gbaṣẹ́ lẹ́nu mi. Ẹnì kan kọ́ ló fún mi níṣẹ́.
Kí ló ṣe ẹ́? Kẹ́hìndé ṣèrò ọ̀rẹ́ yé mi. Ṣé nítorí tó ṣẹlẹ̀ tí mánéjà ń gbé lẹ́yìn supervisor, ṣé òun ló ṣì ń bí ẹ nínú ni? Wo, ó mọ ìyá rẹ o, n tó ṣe yẹn lágbára. Tí kò bá kí n ṣe ìwọ tí Ọlọ́run lò láti fi ra ẹ̀mí Láńre padà, òkú ẹ̀ làbá gbé wálé instead tá fi tẹ̀lé ààyè ẹ̀ wá. Ọ̀rọ̀ mánéjà ló wá ń rò. Wọ́n gan fuck up. Gbogbo táìmù tó fi ń pariwo lé ẹ lórí yẹn ni wọ́n á ti ṣàlàyé fún wọn bí Ọlọ́run ṣe lò ẹ́ láti fi ra ẹ̀mí Láńre padà.
Àbí Samson, sórí problem tí mo ní gangan nìyẹn. Because ìyẹn gangan ló burú jù ká máa sọ káàkiri. Tí mo bá lọ bá mánéjà, tí mo bá sọ fún wọn bó ṣe ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀, tá a bá ń sọ, ẹ̀mí Láre máa máa kúrú ni.
Èmi ò mọ̀, mi ò ní sọ̀rọ̀ nǹkan kan mọ́ nìyẹn o. But Kẹ́hìndé, ìgbà tó nírú agbára tó tó yẹn, kí ló dé tó ṣe ájò owó fún rẹ̀? Àbí?
Ọ̀rẹ́, n tá a bá jìyà fún kì í tọ́jọ́, n tá a bá fagbára ṣiṣẹ́ fún òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni.
Ẹ kú iṣẹ́ ìlú, Olúwa máa fún yín ṣe.
Àmín, àmín, àmín. Iṣẹ́ ìlú náà kúkú jọ ń ṣe ni, àjọ ń dáàbò bò lú ni. Sẹ́yìn tẹ máa ń polongo fáwọn ọmọ yín ní gbogbo ìgbà pé tó bá mutí kó máa wakọ̀, tó bá fẹ́ wakọ̀ kó máa mutí, ẹ̀yin náà ń dáàbò bò lú nìyẹn, ṣẹ́ni pàjọ ń ṣe ni.
Lóòótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tẹ mẹ́nubà yẹn náà ni mo ti torí wọn wá.
Okay.
Àwọn mẹ́ta kan tó wà ní àhámọ́ lọ́dọ̀ yín bí náà mo fi wá. Àwọn ni mo wá gbà sílẹ̀.
Ṣé kò ń ṣe àwọn boys kan tí wọ́n pààyàn nígbà tó lọ ń jàjà, wọ́n fẹ́ gba gáràjì ṣe gáràjì? Àwọn yẹn ò lè jọmọ tí yín. Apààyàn làwọn yẹn. Ẹnu wọn ń ṣe bíi tí èèyàn dáadáa lẹ́yìn.
Lóòótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Kẹ̀dẹ̀ wa máa wo àwọn ọmọ yẹn ò kí ń yára pààyàn báyẹn o. Ó kàn jẹ́ wípé mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ju gbogbo ẹ lọ, ẹnìkan ló júwèé yín fún mi. Ó ní kí wàá bá yín. Ó ní ọlọ́pàá tí yín ẹ máa ń fọ ọmọlúwàbí ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló jẹ́ kí wọ́n bá yín. Ó ní tí mo bá ti dé ibi tí mo kálá yìí ṣe fún yín, ẹ lọ́gọ́kan lẹ máa fa ọmọ yẹn sílẹ̀.
Ìkà lẹ́ni tó ní ká wá bá mi. Ìkà. Ẹni náà dẹ̀ fẹ́ wọ, ó fẹ́ wọ yín lẹ̀ ni. Because ọlọ́pàá tèmi yàtọ̀. Mi ò kí ń ṣe oníjẹkújẹ. Mi ò kí ń gba nonsense. Ṣé kí n sọ fún yín? Tó bá jẹ́ pé mo kọ̀ gbọ́n pa case ẹ̀ tí ò ń ṣe mi mo wà in charge ẹ̀, Màá follow ẹ̀, màá make sure pé àwọn ọmọ yẹn fojú balẹ̀ ẹjọ́. Ámbẹ̀lẹ̀ tàṣí èmi gangan ni mo wà ní charge ẹ̀. Ẹ wò, kí n má parọ́ fún yín. Àwọn ọmọ yẹn máa fojú balẹ̀ ẹjọ́. I'm sorry to say. I'm sorry.
Ọ̀gá ọlọ́pàá, ó nìyẹn. Ẹ buwọ́lù, ẹ kọ iye tí ó bá wù yín sí orí ẹ kó dẹ̀ lọ pa.
Ẹ ṣe ṣe bó ṣe yẹ kẹ́ ṣe ni.
Èmi náà mọ̀ wípé ẹnu fífò kì í dún yànmùyànmù.
Ah, èmi rò pé wá lásán ni.
Àpò tá a wà. Kò sí iye tó o lè kọ́ lọ gbà á.
Ẹ wo iye tí mo kọ náà o, ẹ wò ó. Ṣé iye tí mo kọ yẹn pọ̀ jù ni?
Ṣé o rò pé mi ò kàwé ni?
Ah.
Ò ń pè mí ní fò.
Orúkọ yín gangan ni mo pè yín yẹn. Ah, kí lẹ fi mí pè náà? Ẹ wá síbí báyìí, ẹ ń fi owó lọ èmi. Ẹ jọ, ṣí owó tẹ̀ ń fún mi yẹn ó máa ra ẹ̀mí àwọn ọmọ tí àwọn boys ń padà nù? Ṣó máa ra ẹ̀mí àwọn tí àwọn boys ń pa yín? Ẹ dáhùn náà, ẹ wá jókòó síbí báyìí, ẹ ń fi owó lọ èmi. Ṣé kí n sọ tuntun fún yín? Wednesday àwọn ọmọ yẹn á fojú balẹ̀ ẹjọ́, kò dẹ̀ sí nǹkan kan tí anybody lè ṣe, nǹkan tó máa ṣẹlẹ̀ ni mo ti sọ fún yín.
Kò tó bẹ́ẹ̀. Ọ̀dẹ̀ bí ẹ̀ dá. Kí ló ń ṣe ẹ náà?
Mò ń pọ́n ẹ lé, o ò pọ́nra ẹ lé. Wà ó mọ mí ni, ó mọ mi. Ó dàbọ̀ rò pé state nìkan ni mo ti lẹ́nu. Màá jẹ́ kó yí ẹ pé bí mo ṣe lẹ́nu ní state ni mo ní ní federal. Sórí tó bá kọ̀ tó o ṣe, àwọn tó jù ẹ lọ, wọ́n fọ́ fàdá ẹ̀, wọ́n ṣe. Àtẹ̀fà àwọn ẹ̀ jáde. Ẹ̀yìn ẹ̀ náà dẹ̀ máa ṣe.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó ń fi dá ọjà yẹn padà?
Chief, wọ́n máa return ẹ̀ náà. Nígbà tó ti di pé wọ́n discover pé kò ń ṣe virgin làwọn ọmọ yẹn, ó ti dandan kó return ẹ̀.
Ṣé bá ṣe máa bá lọ rèé?
Ẹ wo, ó sú mi o, a gbọ́dọ̀ máa wò báyìí o. Torí pé ó ti ń affect a lot of things.
Ó dáa. Máa pe Tájé ṣe ń sìn yìí. A ní láti tètè wá wúrọ̀ kọ́ ká fi ṣàdá. Kó tó di pé omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Okay sir, ẹ jọ̀ọ́ ẹ pé ẹ jẹ́ ká wá nǹkan tá a máa ṣe sí.
Ó dáa, máa get back sẹ́yìn méjèèjì ń sìn, ṣùgbọ́n.
All right sir. Ah, ayé àwọn boys yìí ò ní dáa. Kò sí wàhálà.
Ṣé wàhálà ò ti dé báyìí? Ṣé wàhálà ò ti dé báyìí?
Ṣe rere o, ṣe rere o, ṣe rere o, eh. Ọ̀rẹ́ ṣe rere o, ṣe rere o, ṣe rere o.
Ibo ló wà ń bẹ̀? Ó lè sọ̀rọ̀ ni.
Ẹnu àwa rèé.
Ta lẹ́yìn o? Àti pé kí ló ṣiṣẹ́ mi ṣe fún yín?
Ọmọ ayé là wà, inú ayé la lè jọ ń gbé. Bó ṣe wà ẹ kò ṣe wá o, àwa kò lo as trap láti track ẹ.
Èjẹ́ yẹn.
Láti track ẹ. Ẹ kí ni nǹkan tí mo ṣe fún yín?
O ò tí ì ṣe nǹkan kan o. Kọ̀ọ̀kan má bàa ṣe nǹkan kan láṣọ láti wá da ẹlẹ́kùn. Kò lè mọ̀ pé kì í ṣe eré rárá.
Torí sìn, ó ti bó ṣe ń lọ sìn. Má yẹ kó ha ẹ lẹ́nu àtọ̀, ó ti bó ṣe ń lọ. Lóbi ṣe é ṣeré o, à ń bẹ sọ pé kò release àwọn boys wa, ó lọ ń ṣú ààrẹ àbí, òkè kò sọ̀rọ̀, ó lágídí àbí, tó bá dọ̀rù, àlọ́ máa ṣagídí ẹ̀ fọlọ́run.
Ẹ̀yin máa gọ̀ ọ́. Ẹ gọ̀ gan ṣá. Ta ló rán yín? Kò ní dá fáwọn tó rán yín. Èmi. Ah, I see. Ṣẹ́yìn ọmọ pé olówó tó lówó lọ́wọ́ tó dẹ̀ kọ̀ tí ò gba security, ọkàn ẹ̀ balẹ̀ ni, ó ready láti bó lè fa wàhálà. Bẹ́ẹ̀ ni.
Ó dá mi lójú pé Borípẹ́ ló máa ràn yín wá, idiot yẹn. Ẹ kò sí wàhálà. Màá wá jẹ́ kó mọ̀ wípé èmi fúnra mi lákọ ni mo wà bíbọn. Màá fi ń pàrókò sí i.
Wọ́n ti ròyìn ẹ fún mi. Wọ́n ròyìn ẹ, wọ́n sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Wọ́n ròyìn ẹ fún mi.
Borípẹ́, nígbà tí mo ti rí àwọn ṣẹ́rẹ́ yìí, mo ti mọ̀ pé iṣẹ́ ọwọ́ Ṣàngó ẹ̀ ni. Yes. Jọ, kí ló dé tó like wàhálà náà? Kí ló dé tó fẹ́ràn ìrẹ́jẹ? Jàgídíjàgan gbogbo ẹ̀. Àwọn boys tiẹ̀ wọ́n lọ fa wàhálà, wọ́n dẹ̀ pààyàn. Ó tún wá ń sọ oní God láti sọ wípé ká release wọn fún wọn go scot free. Sọ fún mi, who does that?
Bẹ́ẹ̀ni ẹ sọ, wọ́n yín ẹ kó wọlé. Ó ní láti jẹ́ pọ̀ mọ́ àgbà ni ẹ. Àmọ́ mo fi ń dá ẹ lójú, tí ajá ẹ bá pógún ọdún, ẹ̀rùn ogún èmi ló máa padà dà.
Kò ṣe èmi mo ló mú bọ̀ ọmọ ìyá ẹ̀ ta. Ìwọ ẹ fi rẹ̀ hàn mí, jẹ́ kí n wò ẹ́, jẹ́ n wo ibi tó lágbára dé.
Ó ṣe ní sùúrù.
Ìwọ ó máa kí àbùkù dẹ̀ máa tẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Lọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ.
Ó jura wọn lọ.
Ọlọ́run.
Ẹgbẹ́ wẹ̀rẹ̀ fún mi. Guys.
Baba.
Guys.
Mami.
Káàbọ̀ ọkọ mi. Àmọ́ òjò ni ẹ o. Ṣó yẹ kí irú nǹkan báyẹn tún máa bà wọ́ lẹ́rù ni?
Mami, ó máa ti parẹ́.
Kí ló mú tí ò ní parẹ́? Nígbà tí bẹ́ẹ̀ ṣe lé ẹ̀. Wo ṣọwọ́ kó jẹun jàre. Gbogbo bó ṣe ń bá ẹ fa wàhálà, gbogbo ẹ̀ pátápátá òun ni mò ń wò. Mo dẹ̀ ti mọ̀ pé bí náà ló máa padà darí sí. Òun ló ṣe jẹ́ ń bẹ gúnyán lẹ̀ kó lè rí nǹkan jẹ.
Àmọ́ màmí, ta lọkùnrin yẹn, irú agbára wo ló ní tọ́ta ẹ fi wọlé sí mi lára?
Ẹ òun náà ń gbìyànjú agbára ẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin ni. Kò rìn, kò sáré, kò rákòrò, bẹ́ẹ̀ ni òfò, kò sì wà lójú kan náà.
Ìyẹn yé mi, ẹ ṣàlàyé ẹ̀ fún mi.
Ṣanwó ẹ̀ kò jẹun. Tó bá ti jẹun tán, gbogbo ohun tó yẹ kí n ṣe lálàyé fún ẹ, màá ṣe fún ẹ.
Màá jẹun, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún mi náà bó ṣe.
Tó bá ti kọ̀ tó jẹun, gbogbo ohun tó yẹ kí n sọ fún ẹ, mi ò ní sọ fún ẹ. Ṣanwó ẹ̀ kò jẹun.
Kọ́kọ́ gbà yín náà kó fi kọ́kọ́ ṣe àwọn nǹkan kéékèèké tó fẹ́ ṣe ní school.
Ó ṣe gidi gan ni o, Kenny. Ọlọ́run á túbọ̀ máa bá máa gbówó ẹ̀ sókè o.
Àmín.
Iṣẹ́ kékeré, owó ńlá.
Àmín.
Bó ṣe ń lè wàá máa bà.
Àmín.
Thank you so much.
Táíwò, Táíwò, sórí tó bá fẹ́ múnú mi dùn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kọjú sí ilé ẹ̀kọ́ ẹ̀. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́, má ṣe ìranù. Ṣé o mọ̀ pé gbogbo làálàá mi torí kó ba lè kàwé ni o. Iṣẹ́ tí mò ń ṣe torí títí ẹ ni o. Torí ẹ lèmi ò fi bother láti lọ sí school o. Táíwò, mọ ọmọ ẹni tó ń ṣe o. Mo dẹ̀ gbà ládùrá wípé ojú mi báyìí ló máa ṣe tí wàá fi graduate, tí wàá dẹ̀ ríṣẹ́, iṣẹ́ gidi ni o, tí wàá ra mọ́tò fún mi.
Àmín. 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 But Kenny, báwo ni mo ṣe máa wá rí owó tó kù san báyìí?
Táíwò, mo máa mọ bí màá ṣe yáwó ní ibi iṣẹ́. Tí bá dẹ̀ di next week, wà á dẹ̀ wá gba yòókù.
Owó Kenny, èmi ò like kó lọ máa yáwó nítorí mi. Èló gan ló ń gbà ní salary tó fẹ́ lọ máa torí mi máa jẹ gbèsè?
Ìyẹn ò kan ẹ́ o. Ìyẹn ò kan ẹ́ o.
Má worry, mo máa find means, máa sort ara mi.
Ma find the miss. Miss kọ́, beans ni. Níbo ló ń find miss lọ? Iṣẹ́ wo ló gbé sí school tó ń ṣe? Ẹ́ Táíwò, Táíwò, Má jẹ́ kí n bínú sí ẹ o. Hmm?
Kẹ́ni, torí tiẹ̀ náà nìkan tí mò ń sọ yìí. Èló gan ló ń gbà ní salary tó tún fẹ́ lọ́ọ́ máa jẹ gbèsè?
Ìyẹn ò kún ẹ́, kò kún ẹ́, kò kún ẹ́. Tí tèmi ni kó lọ sí school, kó fojú sẹ́kọ̀ọ́ ẹ̀. Salary mi pọ̀, ó kéré. Tí tèmi ni kó lọ sí school, kò kún ẹ́. Gbé báàgì yín kẹ́ máa lọ. In fact,
Ọ̀kan bá bí èjìwàrà ló wọlé tàn mí wá.
Gbogbo àwọn ọmọ tó yege méje ni wọ́n dẹ̀ ti wà níbí báyìí.
Okay, wọ́n ti wà níbí. Sọ́mọ̀ yìí pé mẹ́ta la máa múnú wọn. Ó ti jẹ́ kán mọ̀ pé wọ́n wọlé. Very good. Very good. Very, very good. Congratulations. Wọ́n lẹ́yìn lẹ borí nínú ìdíje yẹn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n á ti jẹ́ kó yé yín pé ẹ̀yin mẹ́ta péré la fẹ́ mú. Àbí? Tá a bá ti wá mú ẹ̀yin mẹ́ta yẹn, ẹ̀yin mẹ́rin tó kù ẹ̀ ní lọ lọ́wọ́ òfìfo. Ṣé ẹ ti gbọ́? Ẹ jẹ́ kí n wá fún yín ní handshake. Àbẹ́fẹ́? That's very good. Yeah. Ah, pẹ̀lẹ́. That's right. Ah, kí ni age ẹ?
14, sir.
14. Pẹ̀lẹ́. How are you? Ah, very good. Kí lorúkọ ẹ? Eniola. Congratulations. Pẹ̀lẹ́. Ìwọ ńkọ́? Pẹ̀lẹ́. Ǹlẹ́. Kẹsàn. Ǹlẹ́. Kí ni age ẹ?
15, sir.
15. 15. 15. How are you? Ṣé wà dáadáa?
Yes, sir.
Very good. Pẹ̀lẹ́. Age ẹ?
14.
14 yẹn.
Yes, sir.
You are quiet.
Thank you, sir.
Pẹ̀lẹ́. Twins ni yín ni?
Bẹ́ẹ̀ni, sir.
Ah, no wonder. Pẹ̀lẹ́.
Yes, sir.
Yeah. How are you?
Fine, sir.
Kí lorúkọ ẹ?
Wúràọlá.
Wúràọlá. Very, very good. Pẹ̀lẹ́.
Thank you, sir.
Yeah. Oh, yeah. Pẹ̀lẹ́. Kí lorúkọ ẹ?
Dasola.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
15, sir.
15 ni ẹ́. Pẹ̀lẹ́ Dásọ́lá. Pẹ̀lẹ́. Congratulations.
Thank you, sir.
Congratulations. Ẹniọlá àti Wúràọlá, àbí? Gbogbo yín lẹ kú oríire.
Thank you, sir.
Gbogbo yín lẹ kú oríire. Ah, ẹ gbìyànjú gan o. Ẹ gbìyànjú. Àgàgà ìwọ àti ìwọ. Ẹ gbìyànjú. Ẹ lè máa lọ.
Thank you, sir. Thank you, sir.
Thank you. Sórí Ẹniọlá àti Wúràọlá yẹn, mo ní special gift fún wọn. Ṣé o ti gbọ́? Bá ṣe jẹ́ a máa sọ yòókù. Thank you. Ẹ ṣé.
Yes, sir.
Yeah. Ah, ah. Ọmọ ọdún 14, ọmọ ọdún 15. Ayé ti bàjẹ́ o. Àfi gìrì wọ́n fi iná gbé mi ni. Oh.
Èjìrẹ́ wọlé alákìsà ó dá láṣọ. Èjìrẹ́ wọlé alákìsà wọ́n sọ ọdún nígbà aṣọ.
Ẹ wò, ẹ ṣì lówó tẹ máa dá padà fún mi o.
Owó bíi ti báwo?
Ọlọ́run má jẹ́ ẹ mọ̀. Ṣé rí ọgbọ́n competition tí mo organize yẹn? Ìṣàlùwàlá ológbò lásán ni o. Àti kẹ́ran jẹ ni. Yes.
Ẹ lọ́nà wo? Kò yé wa, ẹ là yé wa.
Ẹ ṣe. Ṣé rí ìgbà tí mo rí pé business wa kò lọ bó ṣe yẹ kó lọ mọ́, n bá jókòó, wọ́n á gbé ọpọlọ mi kalẹ̀. Wọ́n á lọ bá bàbá. Bàbá, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni. Bàbá wa fún mi ní ring kan. Ó ní tí n bá ti ti ring yẹn bọwọ́, obìnrin tí mo bá fọwọ́ kàn, ìbá àjọmọdé, ìbá àjàgbà, tí ò bá ń ṣe virgin, ó ní màá mọ̀. Mo wá wò pé Mi ò ṣáà lè bọ́ sí gbòòrò kí n máa fọ́ kan àwọn obìnrin káàkiri káàkiri. Wọn á lólúwẹ̀ ń ṣe eré ni. Àbẹ́ mọ̀ bẹ́ẹ̀, irú mi kí n máa fọ́ kan obìnrin káàkiri. Bẹ́ẹ̀ mo ti wá wò pé kí ni màá ṣe o. Mo bá fi organize competition fáwọn ọmọ secondary school. Mo mọ̀ pé inú gbogbo wọn yẹn àṣàrí virgin. Ibi tí mo ti wọlé sí wọn lára nìyẹn. Yes.
Ẹnjìníà ọ̀pọ̀lọpọ̀.
Bàbá. Ọgbọ́n ò ní tán láyé ká máa wà lọ sọ́run.
Inú mi ti ẹ̀ dùn torí mo mọ̀ pé lára àwọn ọmọ secondary school tẹ́ ṣe competition fún yẹn, àárí tó bí 18 virgins. Ó sure.
18 báwo? A máa rí tó 25.
Níbo lẹ ti fẹ́ rí? Níbo? Ṣé àwọn ọmọ tó ti ba ayé jẹ́ yẹn? Àbẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ń sọ.
Láwọn ọmọ secondary school.
Tán rẹ̀ jẹ́ tán kò jẹ́ ń gbọ́. Àwọn ọmọ yẹn mi ò rí ju virgin méjì lọ.
Yé!
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run. Virgin méjì péré.
Méjì péré. Bó ṣe yà yín lẹ́nu yìí náà ló yẹ mí náà lẹ́nu.
Ọlọ́run. Àwọn ọmọ ẹgbẹ́ àti báyé jẹ́ jìnnà.
Ayé burúkú ó ti báyé jẹ́, kọ́lọ́ kó ṣàánú wa ni. Ọlọ́run kó ṣàánú wa ni.
Méjì péré lẹ wá rí nu wọn.
Méjì péré.
Ah, aláṣẹ wà nìyẹn o. But ó bá ní kò bàjẹ́. Ká lẹ́ni bá wí sọ̀jù ká má rẹ̀ ní bá wí rárá lọ. Ẹ̀ á jẹ́ pé ẹ virgin kan ló kù táwọn máa wá kiri báyìí.
Òótọ́ ló sọ. Àmọ́ ẹnjìníà, báwo la ṣe fẹ́ rí ọkàn tó kù?
Kò ní séwu lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Wọ́n ní tó bá tásìkò àti gbọ̀nsẹ̀, fùrọ̀ á lanu. Àwọn méjì yẹn, bẹ́ẹ̀ ṣe máa get wọn, máa fún ẹ ní details ẹ̀.
Ẹ fọkàn balẹ̀ o.
Ẹ ti ẹ̀ gbìyànjú.
No, a máa dá owó padà.
A máa dá padà.
A máa dá padà sure.
Bẹ́ẹ̀ dá padà, mo mọ bí màá ṣe gbà.
Instead kẹ́ wá ṣẹ̀ṣẹ̀, ọkùnrin lè máa sáré tẹ̀lé kiri. Ó tún ṣe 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 ṣe, ó tún ọmọkùnrin yẹn wá síbi iṣẹ́. Ìwọ ṣe ní tìjú báyìí lọ. Ó bó ṣe ń wò mí.
Yọ̀ sọ̀rọ̀ ẹ̀, kí ló dé? Ohun ẹ̀ ti lọ sókè jù, inú ọ́fíìsì ló wà náà.
Ẹ má bínú.
Ó dáhùn question tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kí ló dé tó wọ́n ẹ lọ sókè bẹ́ẹ̀ yẹn?
Ẹ má bínú sà.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan?
Ẹ má bínú sà. Kẹ́hìndé yẹn ló ń múnú bí mi. Òun ṣiṣẹ́ níbì kan, ó tún ní kí girlfriend ẹ máa wá kí ẹ lẹ́nu iṣẹ́. Ìwọ gan bó lè ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ tó ní kí girlfriend máa wá kí ẹ lẹ́nu iṣẹ́?
Ah, àǹtí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Daddy, ẹ má bínú o. Kẹ́hìndé is not my boyfriend. He is my twin brother. Mo dẹ̀ pé fóònù ẹ̀ títí tí kò pick ẹ̀, mo ṣe ní pé kí wọ́n á dúró dè ní reception. Àǹtí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ.
Ok, ok. Huh? Dìde, dìde. Ah, dìde, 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 dìde. Màá lọ tiẹ̀, màá lọ. Màá lọ tiẹ̀. Ẹkùn. Máa lọ. Má worry. Ìwọ lè jókòó síbi tiẹ̀. So you understand? Kẹ́hìndé àwa bá ẹ níbi tó bá yá. O ti gbọ́?
All right, sir.
Ó máa ń sọ̀rọ̀ ẹ fún mi. Ó máa ń sọ̀rọ̀ ẹ dáadáa gan. Pẹ̀lẹ́. Bó ṣe ń ṣe ni kó máa ṣe o. Ṣé o ti gbọ́?
Yes, sir.
Ìwọ lè, o lè jókòó dè mí báyìí. Ṣé o gbọ́? Jókòó dè tó máa fi dé.
All right, sir.
Ngbà. Sórí àwọn numbers tó wà níbẹ̀ yẹn, o lè pè mí. Nǹkan tó bá wù ẹ́ kó béèrè lọ́wọ́ mi. O ti gbọ́?
Okay, sir.
Ngbà kò fi lè wọ mọ́tò.
Ah,
Pẹ̀lẹ́. Má ṣe ọmọ dáadáa o.
thank you so much, sir.
Okay.
God bless you.
Kò pè mí ṣùgbọ́n.
All right, sir.
Àbí? Bẹ́ẹ̀ náà ni.
Thank you, sir.
Okay, all right. All right.
Géètì mo wà yìí mo rí ẹ, níbo ló wà? Ìta ni mo wà. Ok, mo ti rí ẹ, mo ti rí ẹ. Mo ti rí ẹ. Táíwò.
Kenny.
Ṣebí géètì mo ti ní kó ti dúró dè mí.
Nígbà tí mo dẹ̀ pé fóònù ẹ títí tí tó pick ẹ̀, mo ṣe ní pé kí n lọ dúró díẹ̀ ní reception.
Má bínú. Ariwo engine yẹn ni ò jẹ́ kí n gbọ́ pé fóònù mi ń dún. Báwo ni school?
Fine.
Ṣé kò sí wàhálà?
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ fọlọ́, àwa náà ń ṣe díẹ̀díẹ̀.
Dúró ná Kẹ́hìndé, ṣé máà tó lómi lára báyìí ló máa ń pè ní engineer tí wọ́n ní company yìí?
Àwọn ni engineer Adérẹlé tí mo máa ń sọ fún ẹ. Tí mo máa ń sọ fún ẹ pé wọn ò gba nonsense. Torí ẹ̀ gan ló jẹ́ sọ pé kó dúró dè mí, kó dúró dè mí lẹ́nu gate.
Ṣé wọ́n burú bẹ́ẹ̀ yẹn ni?
Kì í ṣe pé wọ́n really burú bẹ́ẹ̀ náà, but.
Mo má wulẹ̀ fi but kankan sí lẹ́yìn. Máa tí mo rí ní reception yẹn, tó bá rí bọ́n ṣe yọ̀ mọ́ mi, àfi bíi pé wọ́n ti mọ̀ mí rí tìtẹ́lẹ̀. Kódà gan wọ́n ti fún mi lówó.
Wọ́n fún ẹ lówó. Ìwà wọn, bí ìwà wọn ṣe rí díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Ìwà wọn náà dà. Táíwò, tètè wá máa padà sí school. Tó bá ti dé hostel kó pè mí. Ṣó gbọ́?
Dúró jọ, ṣé mo jẹ́ ọmọ kékeré ni? Mo fẹ́ fi bí ọ̀kadà. All right, bye bye.
Ṣe rere o, ṣe rere o, ṣe rere o, eh. Ọ̀rẹ́ ṣe rere o, ṣe rere o, ṣe rere o, eh. Ṣe rere lòlòlò, ṣe rere o, ṣe rere o, yo ọ̀rẹ́ ṣe rere o, ṣe rere o, ṣe rere o.
Wow. Àwọn ọmọ mi ńkọ́? Ṣàlàáfíà náà wà? Ṣé wọ́n dẹ̀ sọ̀rọ̀? Ẹ ṣọ́. Ah. Oh, nice one, nice one, nice one. Yes. Okay. Ẹ má worry, ẹ má worry. Everything will be fine.
Move. Pẹ̀lẹ́ Mr. Alágbára ayé. Wọ́n ní tó bá láyà láti ṣèkà, tó bá rántí ikú ga, wàá ṣòótọ́. Ṣebí mo sọ fún ẹ pé aago mi ló máa dádì ẹ gbẹ̀yìn. You see? Kí ni problem yín gan? Tí bá ti ní opportunity láti wà ní position kékeré, ẹ dẹ̀ sọra yín dọlọ́run. Ó jẹ́ state chairman National Union. Kí gbogbo èèyàn dẹ̀ kú láyé fún ẹ. Ẹni tó bá ti ṣe àṣegbé, ẹni tó bá ti pa àpagbé. Àwọn tó wá wà lókè tó jù wọ́ lọ, kí ni kó ṣe? Mi ò lọ́rọ̀ tó pọ̀ láti bẹ́ẹ̀ sọ. Mo kàn fẹ́ jèrè ọ̀rọ̀ lára ẹ̀ ni. Yeah. Gbogbo nǹkan tó bá wù kó ní pátápátá, Mr. Man, wàá fojú balẹ̀ ẹjọ́. Yeah. Take him back to cell. Hey, now move. Now,
Ṣe rere o, ṣe rere o, ṣe rere o, eh. Ọ̀rẹ́ ṣe rere o.
Mi ò like ẹ má sọ bẹ́ẹ̀ yẹn fún mi mọ́. Ṣé mo fìgbà kan sọ fún ẹ pé ò ní mi lára ni? So why tó wá sọ fún mi pé ò fẹ́ ní mi lára?
Ó dáa, má bínú, má bínú.
Mi ò bínú, mo kàn correct ẹ ni. Táíwò, wọn náà wọ́n sìn ó ti tó bí 3 months tó ti wálé last. Táíwò, kí ló ń jẹ? Báwo ló ṣe ń kọ̀ǹpù ibi tó wà? Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹbí tó wà. Táíwò, Táíwò, ṣé kìí ṣe pé o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ báyìí?
Ah ah, Kenny, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí náà? Ẹgbẹ́kẹ́gbẹ́ bíi ti báwo? Ọ̀rọ̀ Ọlọ́run ní jẹ́ kémi bá wọn rírú ẹ̀ o. Mo mọ̀ pé o ti ń miss mi ni. Má worry. Tó bá ti di next week, mo máa wá yọjú sí ẹ, ṣó ti gbọ́?
Táíwò, wà wálé next week. Jọ ń torí tọ́lọ́ rí dájú pé ó wálé. Tó bá wálé, máa wá bẹ́ẹ̀ school o.
All right then. Okay.
Taiwo, Daddy ti send owó sínú àkáǹtì.
Hello Kenny, mo máa pè é kí n tó sùn lálẹ́, ṣó ti gbọ́?
Okay.
Báwo ni wọ́n tẹ̀ ṣe máa ń ṣe báyìí gan-an? Aṣọ fẹ́ kó bá mi lọ́dọ̀ kejì mi ni. Ó ṣàrí pé mò ń bá a sọ̀rọ̀ lọ́wọ́.
Àkóbá bíi ti báwo? Ṣé àkóbá wà nínú pé kí ìkejì ẹ mọ̀ pé daddy ẹ send owó sí ẹ ni? Ha, Ṣé o ṣe pé o ti ń lẹ́bọ lẹ́rù? No wonder tó kì í ṣe ń kó other phones ẹ dání tó bá ń lọ sílé. Taiwo, what's the meaning of this?
O má worry ntí ẹ, o ò lè understand. You understand.
Ah.
Hello, sir. Mo ṣe rí nsìn náà ni, sir. Thank you very much, sir. Wow. Ọlá àbí? Oh, okay. Ẹ má worry. All right, sir. Thank you so much. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. God bless you. Yes, sir. All right.
Last week ní iṣẹ́ tá a ṣe ò pọ̀ rárá, and then àwọn engine yẹn bàjẹ́ ni.
Ẹ́ńjìn wo ló bàjẹ́? Ẹ́ ó dà kó ń tọrẹ àbí?
You're so rare.
Ma.
This is an office.
Sorry ma. Ọ̀rọ̀ dídìrín ló sọ lẹ́nu ẹ̀ nísìn. Last week ó ní nǹkan ní ẹ̀ ṣiṣẹ́. Ṣé ẹ meet up pẹ̀lú target week yìí ni? Àbí kí ló sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà?
Bó ṣe jẹ́ mo ṣe sọ fún yín. Last week nìkan ló dàbí pé iṣẹ́ fẹ́ falẹ̀ díẹ̀ mà.
Ọ̀rọ̀ àṣẹ ló sọ lẹ́nu o. Ọ̀rọ̀ dídìrín ló sọ yìí o.
This is an office.
Sorry ma. Mo jẹ́ sọ fún ẹ. Tó bá wù ẹ́, kó fowó yẹpẹrẹ mú àwọn tó wà lábẹ́. Kẹ́ ẹ má ṣiṣẹ́, kẹ́ ẹ má make up pẹ̀lú target yín. Ṣé ọ̀rọ̀ ló sọ yàbí sọ lẹ́nu?
Ẹ má bínú.
Náà má bínú.
Hello.
Ẹ́ ah, you are shouting, this is an office.
Táíwò!
Ọmọ yóò ní kàn ṣe. Ọmọ yóò ní kàn ṣe. À ń sọ̀rọ̀ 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 orí ti kọ̀ ó sọ kó síta. Ó wọ́n ní kàn ṣe lè ń gbowó oṣù níbi ẹ̀rẹ́ ṣẹ́ kọ́ báyìí o. Títí tí mo gbọ́ lọ́wọ́ ẹni lẹ́ni ọ̀gá lè dá sí mi. Tí ẹ bá yẹn ṣiṣẹ́ oníṣẹ́, a ṣe máa báyẹn náà ṣe ti tiẹ̀. Ṣé mi wàá fẹ́ ṣe nǹkan gidi láyé?
Síbẹ̀síbẹ̀, ó rú mi lójú. Ṣé o kì í fún Táíwò lò nínú nǹkan tí grandma máa ń fún ẹ yẹn ni?
Mo máa fún un, ṣùgbọ́n kò kí ń lò lójú mi. Tí mo bá ti fún un, bàbá tèmi lọ bí iṣẹ́ ni.
Nǹkan tó jẹ́ kí n béèrè ni pé mo rò pé kò ń ṣe irú ẹ̀ ló yẹ kó bà bẹ́ẹ̀. I mean, bọ́jú gbogbo ẹ̀ lọ. Ta ni wọ́n fura sí náà?
Mi ò fura sẹ́ni kankan. Táíwò lápọ́n, kò dẹ́ kí báyà jà.
It's alright, Kenny, it's alright. You know what? Èmi á máa bá investigation mi lọ lábẹ́nu. Yeah? But mo fi pé kó sọ fún grandma. Jẹ́ ká fi tó wọn létí.
Ah, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ fún grandma o. Torí mo ti pinnu nínú ọkàn mi. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Táíwò, gbogbo wọn ní lọ láì farapa. Tẹ́ bá dẹ̀ sọ fún grandma, ariwo ẹ má ṣe kà, ẹ má ṣe kà ní grandma máa sọ.
It's okay. It's okay. It's alright. It's alright. Tòun ti yẹn náà. Okay, then tún bí ẹ. Ṣé Táíwò nìkan ló ń dá gbé lọ hostel ni?
Mọ̀nàmọ́ná tọ̀nà.
A pọ̀ ní hostel wa, but èmi àti ẹnìkan la jọ wà nínú room tọ̀dọ̀ tiwa.
Okay, ṣé o mọ̀ bóyá Táíwò bá anybody jà?
Táíwò kí n báyàn jà. Táíwò kí n bá anybody fa wàhálà, jẹ́jẹ́ ló máa ń lọ.
Okay, ìwọ gẹ́gẹ́ bí roommate ẹ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, kí ló lè sọ nípa movement ẹ̀?
Sir, mi ò lè sọ nǹkan ní pàtó. Nǹkan tí mo kàn lè sọ ni wípé daddy pè ní alẹ́.
Daddy ta ni?
Daddy yín, I mean Daddy Taiwo.
A ní bàbá mọ́ rárá rárá. Èmi yìí kan náà ni mò ń forí jágbójájò fún. Èmi náà mò ń ṣe bí ìyá àti bàbá fún un. Níbo ló ti wá rí bàbá ọ̀sán gan?
That's true. Wọn ò ní bàbá mọ́ lóòótọ́, wọn ò ní ìyá pàpà.
Sir, Taiwo ní daddy o. Ah, Taiwo ní daddy. In fact, bó ṣe máa ń pè lemọ́lemọ́ náà ṣe máa ń send owó sí. Ok, ní alẹ́ ìjẹta bó ṣe drop call ti yín tán ni daddy pè tán láwọn send owó sí. Nípa àwọn máa gbé jáde ní àná. But ìgbà tó máa fi wá inú bedroom lèmi wà, kò jẹ́ kí n lè rí wọn. Ó kàn ń dágbére fún mi pé daddy ti gbóhùn jáde ni.
Ṣó lè rántí báwo ni mọ́tò yẹn ṣe rí?
A ní mo wà ní.
Ó lóun wà ní bedroom, ó lóun wà ní bedroom. Okay, as it is, ṣé ní nọ́mbà daddy wọn?
Mi ò ní sà. In fact, Táíwò gan ò save ẹ̀ sórí fóònù ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta.
Fún mẹ́ta?
Bẹ́ẹ̀ni.
Níbo ni Táíwò ti rí fún mẹ́ta? Ara fún mi, ara fún mi. Ìgbà tí Táíwò ti wálé wá gbowó mọ́ lọ́wọ́ mi ni mo ti mọ̀ pé Táíwò rìnrìn kùnrin.
Ó ní ó mọ fóònù nọ́mbà yẹn lórí.
Ó dá mi lójú pé ó mọ̀ lórí, but sometimes tó bá ń doubt ẹ̀, ó lórí business card kan tó ti lọ máa ń wò.
Business card?
Bẹ́ẹ̀ni.
Ta ló fún nìyẹn?
Mi ò mọ̀ sá.
Ṣáwọn bags tiẹ̀ lélẹ̀?
Bẹ́ẹ̀ni, tiẹ̀ ló wà side bíbẹ̀. Mo lérò tọ̀dọ̀ mi nìyẹn sá. Yes. Business card ẹ gangan lélẹ̀. Òun ni. I'm very sure. I'm very sure. Ibẹ̀ ló máa ti wọ àwọn numbers yẹn.
Ẹ̀hẹ́. Nígbà tí ẹnjìníà ti ń béèrè wípé báwo ni Táíwò ṣe jẹ́ sí mi, mo ti mọ̀ pé oníbàárà wọn bólè bọ̀ ni.
But jẹ́ ká tiẹ̀ wá wò báyìí, Kenny. Ká tiẹ̀ sọ pé ẹnjìníà ló pe Táíwò tó ṣokùnfà ikú ẹ̀. But èmi ń wò ó pé ẹnjìníà kò lè fẹ́ date Táíwò ni. Àbí girlfriend ẹ tó bá dẹ̀ ń gbádùn, wọn ò lè rókùrò láéláé. Kí ló feel?
Èmi náà rò bẹ́ẹ̀. Egun àti ro wọlé, èèyàn àti ro bọ́ síta. Ta ni ò mọ̀ pé egun àti ro tó wọlé náà lèèyàn àti ro tó bọ́ síta? Ẹnjìníà ló lọ gbé Táíwò lọ́stẹ̀l. Wọ́n dẹ̀ bá òkú ẹ̀ ní títì lọ́sàn-án gan. Ẹ wá sọ fún mi, ẹ sọ fún mi, báwo ni ẹnjìníà ṣe mọ́ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀?
Ó ṣe ṣàfarabalẹ̀. Ṣé rí ìbéèrè tó béèrè yẹn? Ìdáhùn ẹ̀ wà láàárín àwa méjèèjì.
Báwo?
Yà. Wàá padà síbi iṣẹ́ ńsìn. Wàá lọ fi mú fílẹ̀ dáadáa ká bá lè mọ̀ bóyá ẹnjìníà lẹ́bọ̀ lẹ́rù. Yeah.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Kenny.
Sir.
Mo máa need nǹkan kan tó dá láti fi ọpọlọ ṣe. Right?
Gbogbo ibi tẹ́ ti ń ṣiṣẹ́ yẹn pátápátá, the factory, office, everywhere, mo need video ẹ̀, mo láti bá mi record ẹ̀. Mo fẹ́ wo bíbẹ̀ ṣe rí one àti bó ṣe máa operate.
Ìyẹn ò lè, màá lo fóònù mi, màá fi record ẹ̀.
Tó bá fi fóònù ẹ record ẹ̀, ọ máa mú ẹ. No, no, no. Ah, look at this. Pen yìí ló máa lò. Pen tó ń wò yìí, ó ní camera. Yeah. Wàá make sure pé aṣọ tó bá wọ̀ ó lápò láyà, wàá kọ́ fi kọ́ ni. Òun ló máa fi record. Ṣé tó bá tẹ̀ báyìí, tó bá ti tẹ̀ lẹ́ẹ̀mejì, á bẹ̀rẹ̀ sí ní record. Tó bá ti fẹ́ stop ẹ̀, wàá tún tún tẹ̀ lẹ́ẹ̀mejì. Ó ti tán. Tó bá tẹ̀ wàá mọ̀ ẹ́ pé kí ló wà lápò ẹ̀yẹ, kí ni wàá sọ fún wọn pé pen lásán ni wàá yọ fún wọn báyìí. Wàá jẹ́ kó mọ̀ pé pen lásán ni. Alright? Aha. Kò sí anybody tó máa mọ̀ pé camera ni. You need to be very smart, okay? Má gọra ẹ. Right? Yeah. That's it. Ó ti ń record bẹ́ẹ̀ yẹn. Yeah. Ó ti stop ẹ bẹ́ẹ̀. Right.
Pẹ̀lẹ́, mo mọ bó ṣe feel, I understand. Mo mọ bó ṣe máa ń rí lára téèyàn bá lose ẹni tó súnmọ́ yàn pẹ́kípẹ́kí. But mi ò expect pé wàá tètè resume so fast báyìí o. And ṣó dẹ̀ sure pé o ti wà psychologically okay láti padà sẹ́nu iṣẹ́ ṣá? Tó bá wà okay, o sì lè take time ẹ̀ o. Or bóyá kó tètè máa close láti lè get ara back together on time. Or kí ló feel?
Ẹ ṣé gan, mo dúpẹ́ mà. Mo wà òkè.
Are you sure?
Bẹ́ẹ̀ni, bí Táíwò ṣe kọ́ títí ẹ nìyẹn. A lè torí pé èèyàn ní accident ká máa wọ mọ́tò mọ́.
I understand. Báwo ni?
Ẹ káàárọ̀.
Káàárọ̀, pẹ̀lẹ́. Dẹ̀kú ọ̀rọ̀ èèyàn. Ọjọ́ àjìnà síra nínú ẹ̀mọ́. Wọ́n nǹkan tó ṣe ní time yẹn, ó kù díẹ̀ káàtó o. Ìgbà tó mọ̀ kó fẹ́ take time off, pé ó máa take bí 2-3 weeks off. Ó yẹ kó ti kọ lẹ́tà, kó kọ sí company pé ah, òun ò ní wá fún bí ọ̀sẹ̀ 2 sí 3. You know this is an organization and everything has to be documented. Ó ò ṣe yẹn, ká tẹ̀ wá sọ pé o wà scattered in time yẹn, you know you are going through a lot. You could have sent a text message pé ah, mi ò ní wá, ìyẹn àti ẹ̀ serve as evidence why. Ọlọ́run mo gbàládùra fún ẹ, ó lóun jẹ́ kó fi iṣẹ́ ìpàtàn. Anyway, lọ sí factory nsìn, gbogbo àwọn engines tó ti bàjẹ́ yẹn, lọ wo gbogbo ẹ̀, kẹ̀dẹ̀ pa àwọn tó bá yẹ kán ṣe wọ́n. At least wàá fi yẹn ṣe make up fún gbogbo ọjọ́ tó fi wá síbi iṣẹ́. Pẹ̀lẹ́ tètè. Olúwa Ọlọ́run alágbára, mo gbé ọ̀gá, mo yìn ọ́, mo dúpẹ́ orí àná, mo dúpẹ́ orí òní, mo dúpẹ́ orí ọ̀la. Ọlọ́run gbogbo kò gba ẹ̀yìn mi. Ọlọ́run má jẹ́ n wí nígbà tí ó yẹ kí n wí, má jẹ́ n sọ nígbà tí ó yẹ kí n sọ. Má jẹ́ n dààmú, má jẹ́ n kọsẹ̀, má jẹ́ n ṣubú, má jẹ́ n fẹsẹ̀ lẹ̀ kí n máa fẹnu ẹ̀kọ́ kiri o. Má jẹ́ káyé mú mi, má jẹ́ n dúró tọ̀tà. Ọ̀tá ẹlẹ́ni tó máa máa gàn mí, Ọlọ́run má jẹ́ n dúró sí o. Ẹni tájọ́ iṣẹ́ tó fẹ́ ní mí lára, Ọlọ́run bá mi wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́run ṣàánú fún mi, jẹ́ n ráàánú gbà, ìbùkún gidi ní gbogbo ọ̀nà jẹ́ kí n rí gbà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Good morning. Ṣé wà? Àkúṣe àná.
Ṣé èèyàn ni wọ́ ìṣá?
Kí lẹ rí?
Ah! Ó kì í ṣe èèyàn gidi. Ọmọ tí ó ṣẹ̀ṣẹ̀ lose ẹni tó súnmọ́ pẹ́kípẹ́kí. Ṣé òun ló expect kó rójú ráyè máa kọ lẹ́tà, máa follow due procedure? Ṣé ìwọ ò tẹ̀lé ní human feelings bó tiẹ̀ ṣe for once ni?
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yóò yé mi. Bàbá tèmi gan kú, ìjọ́ kẹta ni mo resume iṣẹ́ padà.
Ọmọ ọdún mélòó ni bàbá tiẹ̀ tó kú?
Wọn ò dàgbà, he was 86 going to 87.
Listen to yourself. Ṣó fẹ́ fi ọjọ́ orí bàbá tiẹ̀ wí ọjọ́ orí ọmọ tó kú ni?
Ah.
Why are you like this? Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yí ẹ.
Ó ti yé mi o. Ẹ̀yin ní ká gbàdúrà pé k'Ọlọ́run má yẹ kẹ́ ẹ sọ èèyàn tó súnmọ́ yín nù. Èèyàn lèèyàn ń jẹ́, wọn bá jẹ́ 150. Èèyàn ni èèyàn ń jẹ́, ẹlẹ́ran ara ní gbogbo wa. Kò sí wàhálà, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ojú gbà mí tì fún ẹ.
Ọlọ́run ṣàánú fún mi o.
But next time, kó work lórí attitude ẹ, that's not good enough.
Ok ma, Ọlọ́run ṣàánú fún mi. Má jẹ́ ń ṣìrìn léni, má jẹ́ kí èmi burú fún mi o. Ìbẹ̀rẹ̀ láwa yìí o, bá mi tútò lágbára Ọlọ́run.
Ah, kò tọ́pẹ́ náà, ọpẹ́ wo nìyẹn? Ọlọ́run ọba nìkan ló lọ́pẹ́. Àti pé ṣó tiẹ̀ yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi ni?
Àṣebájọ wà lẹ́nu business pọ̀ náà ni. Àbí? Yes, come in. Èmi ò mọ̀ pé wọ́n tún máa ń fi yẹn ṣe. No wonder tí wọ́n fi credit mi. Wo, a máa sọ̀rọ̀ yẹn later, ṣùgbọ́n ó ti yé ẹ, a máa sọ later. Pẹ̀lẹ́ Kẹ́hìndé, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ó dẹ̀ kú wọ ti èkejì ẹ Táyé. Ọlọ́run á jẹ́ kọjọ́ jìnnà síra wọn. Pẹ̀lẹ́ ṣùgbọ́n Ọlọ́run á dúró tiẹ̀, dá ọ náà lágbà. Ó ti gbọ́? Pẹ̀lẹ́. Mo tiẹ̀.
Sorry, sir.
Mo.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sir.
Thank you.
Ẹ pẹ̀lẹ́.
Thank you very much. Má yẹ kí n dá ẹ dúró, ṣùgbọ́n o lè máa padà sí factory tiẹ̀. Tó bá di lọ́la, kó rí mi. Mo ní nǹkan kékeré kan láti fún ẹ. That's all right. Pẹ̀lẹ́ ṣùgbọ́n kó rọ̀jú.
Mọ̀nàmọ́ná tọ̀nà, jọ̀wọ́ o, tọ̀nà fún mi o. Mọ̀nàmọ́ná tọ̀nà, má jẹ́ kí n jìn sọ́fìn ayé. Torí bó bá kú díẹ̀ kọ́mọ olóore ó jìn sí kòtò, mọ̀nàmọ́ná á tọ̀nà.
Ah, obìnrin yìí le. Ah.
A gbọ́dọ̀ jẹ tán. Àwọn ọ̀rẹ́ tán. Nísìn, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ mọ́. Àfàìdùn ọbẹ̀, ọkàn balẹ̀, iṣẹ́ ti ṣe. Ẹ sọ fún mi, táwọn ọmọ kékeré máa kúnlé wọn, táriwo ẹkún ò ní ta. Báriwo ẹkún bá ṣe ń ta sí ilé wọn yẹn, bẹ́ẹ̀ lówó tiwa máa máa bọ̀. Bó ṣe ń ta sí ládùúgbò wọn yẹn, bẹ́ẹ̀ ni tiwa máa máa dá lọ. Nílùú wọn, báriwo ẹkún bá ti ń ta, owó wa máa ga sí i. Nílé wọn, lọ́dọ̀ ẹ̀gbọ́n, àbúrò, ará, bó bá ṣe ń ta sí, owó wa máa bú sí i. Ariwo ẹkún á máa sọ lọ́hùn, owó wa máa bú sí lọ́hùn, ẹ̀rín á máa gbẹnu tiwa tán.
Kàtí lówó. Ẹ ṣe, báwo la ṣe máa ṣe ní?
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Bó ṣe rí nìyẹn o.
Ṣé pé irú ẹnjìníà yẹn lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Nǹkan tó ń ṣe tó mówó wọlé fún wọn nìyẹn. Wọ́n kàn fi company bójú ni sá.
I see. Báwo ni wọ́n ṣe mọ̀?
Mo trace wọn débi tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi yẹn ni. In fact, Ọlọ́run ló yọ mí o. Mo forí la kú kí tó rí bí wọlé sáàrin wọn gangan ni. Gbogbo nǹkan tí wọ́n ṣe, pẹ́ǹtẹ́ fún mi, mo fi record gbogbo ẹ̀ yányán.
Fantastic. Okay. Wo, èmi wà lẹ́nu ogun báyìí, mo wá fún assignment kan. Okay, tí n bá ṣe dé gbàrà báyìí, a máa bẹ̀rẹ̀ case yẹn pẹ̀lú wọn. Tọ́jú báyìí yẹn dáadáa o.
Okay, sir.
Yeah, o ṣe Kenny. Engineer. Yeah. Alpha.
Confirmed, sir.
Confirmed?
Yes, sir.
Fantastic. Let's go there.
Èjì rẹ̀ wọlé alákìsà ó dá láṣọ.
Àsìkò yìí nínú mi dùn, lọ́kàn mi balẹ̀. Gbogbo ọpẹ́ kó lọ sọ́dọ̀ chief.
Àgbàlagbà ni wọ́n, àgbà dẹ̀ máa ń gbọ́ ọmọ ẹ̀ lànà.
Ẹ má yẹ kó mọ yín lára o.
Ẹ má jẹ́ kó mọ yín lára rárá. Tírú ẹ bá tún ṣẹlẹ̀, máa dá yín dáa ni.
Ẹ ní lè ṣe bẹ́ẹ̀. Ẹ má má dá wa dà, Ọlọ́run máa ń jẹ́ ká rí wàhálà.
Àmín, àmín. Gbogbo àti ẹ̀ la máa gùn lẹ́mìí.
Àmín.
Ẹ̀mí yóò lè gùn.
Ṣé lè ya wèrè ni?
Kò ṣe bó ṣe ya wèrè ni, ó ti ya wèrè tó ń bọ̀.
Ìrandíran gbogbo yín ló ya wèrè.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Àfi tẹ́ bá jáwọ́ nínú ìwà ìbàjẹ́ tẹ́ ń wú káàkiri.
Mo rò pé ìkejì ẹ táyé tó kú yẹn, ó ti jẹ́ kí nǹkan fẹ́ sí ẹ lọ́pọlọ.
Ooo! Ẹnu bí gbẹ̀mí ọmọ pẹ́ ilẹ̀ pátáwò kejì mi àbí? Ẹ lo pàtà rẹ̀, ẹ fi ṣòwò. Ẹ wọ́n ń jẹ yín yàfùyàfù. Ẹ ṣe bí ọlọ́ba.
You must be very stupid.
Ẹ gbẹgbẹgbẹ, ẹ dẹ́kun, ẹ jẹ́ ká gbọ́rọ̀ jọ. Ẹ jẹ́ ká gbọ́rọ̀. Ẹ wò ó, ẹ má fi ẹran ara yín yílẹ̀ o. Mi ò wá bí láti wá jà rárá. Mo fẹ́ wá sọ fún yín ni, gbogbo tó kù lọ́jọ́ ayé yín tẹ́ lò inú ọgbà ẹ̀wọ̀n lẹ́tì lò. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àti rí òrè lọ́wọ́ mi. Gbogbo àṣírí yín ò bò, bẹ́ẹ̀ ni mo sọ.
Àbọ̀dẹ̀ lélẹ̀, ṣé wọ́n rí ẹ̀dá àlàyé kan rí tó rí àṣírí Ọlọ́run?
Èyí wọ Ọlọ́run, ìyẹn Ọlọ́run, sẹ́yìn jọ́lọ́run, ẹ̀yin èèyàn lásán lásán tẹ̀ ń ṣe bí Ọlọ́run. Ẹ wo àsìkò ọ̀rọ̀ yóò ti tó.
Ẹ mú mu ìrọ́kọ̀ ọdún wẹ́rẹ́ o, bá mi bá gbòǹgbò àṣẹ sọ̀rọ̀ kí lẹ́kùn yẹ kó ti gbọ̀ngbọ̀n, kò gbọ́dọ̀ sí mọ́. Ìwọ ibi tó máa kú sí lóde yẹn, ta ló ń jẹun tájà ń dùn? Nígbà wo lèmi pẹ̀lú ẹ bẹ́ẹ̀ sí ń gbọ́rọ̀ bí ẹni gbàgbá ọtí? Ó mẹ́ni tó wá bá ní. Ojú ọ̀gá sọ́mọ ọ̀dọ̀ ló fi ń wò mí, kò yí ẹni kò dẹ̀ lè yẹ wo ibi tó máa kú sí òun lóde yẹn, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Apájá àwọn wọn lóde Ọlọ́fin, ẹsẹ̀ gbọ̀n àwọn wọn lóde Ìjẹ̀ṣà, àtàpá àtẹsẹ̀ tí bá fẹ́fẹ́ rìnrìn àjò àwọn wọn lóde Ìjẹ̀bú. Ẹ má já mi lẹ̀. Ẹ jẹ́ ká jọ máa rìnrìn àjò.
Kò sí wàhálà, ẹ̀ṣọ́
Kò sí.
Kò sí.
Ọ̀gbẹ́ni ẹ ìwà àbí ọ̀gbẹ́ni ìwọ lọmọràn tó mọ oyún ìgbínú karùn-ún àbí pẹ̀lẹ́.
Ó máa happen kéèyàn gbọ́ nǹkan láyé tàbí kó rí nǹkan láyé kó dẹ̀ jọ́ òun ló tún máa ní opportunity láti lọ sọ.
Ẹ tálà wà wàá mọ̀ nísìn.
Iná ni mímí ò mójú ẹni tó dá mi. Ọjọ́ ní mímí ò kí tijú àti lọ.
Ìyá ẹ.
Wà wà títa. Ayé
Ẹgbẹ́ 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 bẹ́ẹ̀ yẹn, ẹ bá yẹ kí kẹta délẹ̀, ẹ bá yẹ kó délẹ̀.
Kì í ṣe pé ẹ̀rù ń bà mí o, because iṣẹ́ mi ni, ṣùgbọ́n nídàkejì ń bá pé ká fìjà fọlọ́run jà lórí ọ̀rọ̀ tó ń bẹ lẹ̀.
Bíi ti báwo?
As in, ká má bá ẹnjìníà ṣẹjọ́, because àwọn ohun ìṣòro bá fa case. In fact, ibi tó mọ̀yàn dé tó dẹ̀ lẹ́sẹ̀ dé ní orílẹ̀-èdè yìí, ó ti bá state fa case rí tó dẹ̀ win.
Lọ́ọ̀yà, kò ń ṣe irú yín ló yẹ kí ẹ máa sọ nǹkan tẹ́ ń sọ yìí. You're a lawyer now. Lóòótọ́ ẹnjìníà lẹ́sẹ̀ ó mọ̀yàn, but ẹ jọ, ṣé wọ́n kọjá òfin ni?
Rárá o, rárá o, kò kọjá òfin o. But n tẹ́mi kàn ń wò rè, with my 25 years of experience ní Ministry of Justice, ẹ wo, mo lè tọ́ka sí case méjì àbí mẹ́ta tó bá state ṣe tó dẹ̀ win, ìyẹn engineer.
Ẹ lọ́ọ̀yà, ó dá mi lójú pé kò lè win nílé. Oh yes, evidence wa very strong one. Ẹ máa wá bí mo ṣe máa send evidence sí, ó sì wà lọ́wọ́ Àbáyọ̀mí. Tí má ti get ẹ̀ immediately, tí bá ti get ẹ̀ báyìí, máa send ẹ̀ sí. Ẹ fi prepare case sí. I win now. Ṣó possible kí judge gbẹ̀bí fáláre ni?
Rárá o, rárá o. Láìláì.
So ẹ̀yin ní kẹ́ lọ ṣiṣẹ́ yín bí iṣẹ́ ẹjọ́.
Ẹ má wàá jẹ́ kí evidence yẹn pẹ́ tó fi máa tètè dọ́dọ̀ wa, because kò ní pẹ́ tá a máa lọ sí kóòtù.
No problem, no problem. Ẹ jẹ́ kí n.
Ẹ ìyá ẹ, ṣebí oòrùn kó lágbára àbí afọ́gímọ̀ ẹ lórí kò rùn ẹ.
Àyìnbọn mọ́ ẹ kò rẹ́ àṣìírí. Àwọn máa wò báyìí bóyá òní bolúwẹ̀rí sọ̀rọ̀.
Bá olúwẹ̀rí sọ̀rọ̀.
Ó ní gbà yìí.
Ìyá ẹ.
Àwa máa wò ó ní ó ní kíje.
Ó ní kú dáadáa.
Yálà.
Ọ̀kan ń bá bí èjìwàrà ló wọlé tán mi wá.
Ó yẹ kẹ́sì yẹn fún mi náà. Ṣé bí agbófinró lẹ́yìn náà? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní court. Ẹ̀yin fúnra yín, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní court. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní court. Ẹ̀yin náà fúnra yín, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní court. Mi ò rí nǹkan kan tí mo fẹ́ fi defend the case yẹn rárá. Now you promise pé máa send the details, evidence yẹn sí mi. Until tá a dé court, mi ò rí kankan. Tí náà mi ò tí ì rí kankan. Mo wá bẹ̀rẹ̀ sí defend in the sky. Pẹ̀lú experience mi.
Ẹ má lọ́ọ̀yà, ẹ má bínú, ẹ má bínú. Kò ń ṣe pé mi náà mọ the right thing láti ṣe, but trust me, ó dàbí pé jò ti lọ́wọ́ nú.
Bíi ti báwo?
Yes, ọmọ tí evidence wà lọ́wọ́ ẹ̀, ó dàbí pé wọ́n ti kidnap ẹ̀.
You see now.
Yes, because mo délé ẹ̀, gbogbo bẹ́ẹ̀ wà scattered. Mi ò dẹ̀ lè sọ pé ibi báyìí ló kò sí anybody tó mọ where about ẹ̀.
Èyí tí mo sọ ń jọ́ kínní àná nìyẹn. Èyí tí mo sọ ń jọ́ ní fún yín gan nìyẹn. Wọ́n desperate gan ni. Kódà tó wọn ò bá tó wọ́n rẹ̀ láti fi gọ̀gọ̀ fà á.
Ẹ bọ́ tí gbogbo èèyàn bá ń bẹ̀rù láti dá wọn lẹ́kùn ìwà ìbàjẹ́, wọ́n máa gún yẹn sí ni.
Lóòótọ́ ni, àmọ́ ẹ tó bá jú ni lọ, ó lè jú nínú. Àwọn èèyàn tẹ́ ń wò yìí, wọ́n burú gan ni. Now adájọ́ ti fún wa láyè pé ká fi lọ prepare case wa dáadáa. Ẹ get mi sìn, but pẹ̀lú tẹ́ ló ṣẹlẹ̀ ń sìn, táàrẹ̀ ń tá a fẹ́ gba evidence lọ́wọ́ ẹ̀, tá a fi fẹ́ defend the case, èmi ìbá sọ pé ẹ jẹ́ ká withdraw. Tá a bá withdraw, àwọn people yẹn wọ́n lè láti fún wa ní millions of naira, because àwọn náà mọ̀ pé advantage ló máa jẹ́ fún wọn, and that might be the best option fún àwọn gan, pé kán lè bọ́ mọ̀ pé àwọn bọ́ọ̀nù kẹ́ni bá wa ta wọn ní case láti ṣe mọ́. That is my suggestion.
Bó ti wù kó gbọ́ tó, bó ti wù kó jáfáfá tó, ó lè gbọ́n jọ Ọlọ́run lọ, alágbára. Yeah. Bó ti wù kó gbọ́ tó, bó ti wù kó jáfáfá tó, ó lè gbọ́n jọ Ọlọ́run lọ, ìwọ amòye. Olówó ayé, rọra ṣe. Òmíràn ayé, ayé yóò rẹ̀ bí kankan. Ọlọ́lá ayé, rọra ṣe, rọra ṣe. Ènìyàn ló ń jẹ́ àníbíire. Yeah. Ìmọ̀ ara ẹni nìkan gba èèkàn. Bámúbámú ni mo yóò mi ò mọ bébí ń pọ̀ mọ́ ẹnìkan. Mo fẹ́ dógún.
Ọmọ olóore ò gbọdọ̀ kú sípò ìkà. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kó bọ́ sásìkò tí Yemọja ń bínú. Bí wọ́n ṣe sọ síbẹ̀ báyìí ló tètè fi nǹkan mi ránṣẹ́ sí mi. Lèmi náà bá yá apákúrú mọ́ bóyá kò mọ̀. Ikú. Ikú kẹ̀. Ah. Tí ikú bá pa kankan nínú yín, àmúwá Ọlọ́run ọba ni. Kódà Táíwò tó kú gan kò dá mi lójú wípé ó máa ń lo nǹkan tí mo fi rán èkejì ẹ̀ sí.
Ẹ ṣé, màámi, ẹ ṣé.
Ẹ ó ń dúpẹ́. Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Sórí gbogbo ohun tí mò ń ṣe fún yín pátápátá, ara mi ni mò ń ṣe fún. Ẹ̀yin ọmọ wọ̀nyí, tó bá jẹ́ wípé ó tètè yé mi wípé ara gbé ní ilé ayé ni, ikú ò ní pa àwọn ẹ̀ta mọ́ mi lọ́wọ́ lásìkò tó yẹ kí n máa jẹun wọn. Mo rò mú bọ̀. Sórí nígbà táwọn ẹ̀ta kú tán, ìwọ sì wà kékeré ńgbà náà. Ìyá tiẹ̀ òun ló ń tọ́jú mi. Ó ń ṣe bí ọmọ fún mi. Kódà kò sí ẹ̀dá Ọlọ́run kan tó mọ̀ pé èmi kọ́ ni mo bí. Àmọ́ nígbà tí kú wá tètè mú òun náà lọ ńkọ́, kí ni mo fẹ́ ṣe? Ṣé ó wá yẹ kó jẹ́ irú ọmọ olóore ló wá yẹ kó kú sípò kà? Àbí ìwọ ọmọ oró mú bọ̀, ọ̀kan ṣoṣo tó kù lọ́wọ́ mi? Ah! Àgbẹ̀dọ̀. Ẹ wò mí, ẹ̀yin ọmọ yìí, ikú kan ò ní yín pa. Torí pé gbágbágbá báyìí òun ni mo wà lẹ́yìn yín. Mi ò dẹ̀ ní fojú sunkún nǹkan kan nínú yín mọ́.
Àmín, àmín, àmín. Ẹ ṣé mọ́mì, ẹ túbọ̀ pẹ́ fún wa.
Àmín o.
Mo wá fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín o.
Kí nìyẹn?
Ẹ jọ̀ọ́, ṣé lè yọ̀ǹda fún mi kí ọmọ olóore ṣiṣẹ́ ọlọ́pàá?
Mo rò ó mú bọ̀, nǹkan ń ṣe ẹ́.
Ṣé torí pé mo pe Kẹ́hìndé ní ọmọ olóore ló ṣe wá sọ́dọ̀ orúkọ ẹ̀?
Àbí?
Ẹ kò sí wàhálà tó bá ti wù ú.
Ń bọ̀, ṣé máa ṣiṣẹ́ ọlọ́pàá?
Bó ti wù kó gbọ́ tó, bó ti wù kó jáfáfá tó, ó lè gbọ́n jọ lọ́rùn lọ, alágbára. Yeah. Bó ti wù kó gbọ́ tó, bó ti wù kó jáfáfá tó, ó lè gbọ́n jọ lọ́rùn lọ, ìwọ amòye. Olówó ayé, rọra ṣe. Òmíràn ayé, ayé yóò rẹ̀ bí kankan. Ọlọ́lá ayé, rọra ṣe, rọra ṣe. Ènìyàn ló ń jẹ́ àníbíire.